11 years.
Ọbásanjọ́ is from
Gbáǹkọ́gbì ọ̀rọ̀ rèé o, Ọbànjọ́ kì í ṣe ojúlówó ọmọ Yorùbá o. Wòlíì àgbà tí ìjọ Celestial Church of Christ tí ó wà ní agbègbè Alákùkọ nílùú Èkó, Prophet Marcus K.O. Tibetan tún ti sọ̀rọ̀. Wòlíì sọ pé Olúṣẹ́gun Ọbásanjọ́ tí í ṣe ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ojúlówó ọmọ Yorùbá. Ìyá tó bí lọ́mọ ní Yorùbá o, bàbá tó bí lọ́mọ kì í ṣe Yorùbá, Ìgbò ni. Ọbásanjọ́ kì í ṣe ojúlówó ọmọ Yorùbá o. Ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n-ún. Ẹ gbọ́ bí bàbá ṣe wí.
Yorùbá ò ṣe president, ṣọmọ Yorùbá rule Nàìjíríà rí.
Ọbásanjọ́ rule for 11 years.
Ọbásanjọ́ is an Igbo man. Ọbásanjọ́ is from Anambra. Ìyá ẹ̀ lọ́mọ Òwu. Forget this.
Is from Orílẹ̀ Òwò.
Ẹ bó tiẹ̀ jẹ́ abúlé òkò, my brother, ìyá ẹ̀ lọ́mọ Abẹ́òkúta. Wọn ò lè san dowry, wọn kàn kí mọ́lẹ̀ tó ń bá sùn, tó ń gbọ́mọ, tó ń yọmọ lára ẹ̀ ni wọ́n náà lú ẹ̀ náà. Ah, ṣé wọ́n ní ká má ní nǹkan rere rí? Orí gbogbo eré àjà, everything lọ. Ṣèbí Tinubu ló yẹ kó popular? Ṣé bó ṣe bẹ́ẹ̀ kò lè kó wáyé?
Ẹ subscribe sórí ìkànnì yìí, Pavilion TV, fún àwọn ìròyìn àsìkò àti kàyéfì. Ẹ ṣé tẹ̀ ń wò wá.